Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ìbànújẹ́ 20 ọdún, ìdùnnú ọjọ́ kan lè wáyé fún gbogbo ẹ̀ kú.
ولربما تأتي المسارة بغتة.
Tọ́lọ̀ bá ṣe tán pẹ̀lú rẹ tán, gbogbo gbèsè tí òjò gbádùn ayé òun, gbogbo ìbànújẹ́ tí escort rẹ kí credit alert ẹyọ kan, Ọlọ́run sì fi clear gbogbo gbèsè ń kú.
ولربما تأتي المسارة بغتة.
Ọjọ́ tá ń lò láyé pọ̀, àmọ́ ọjọ́ tí ń sọ ní dèèyàn, ọjọ́ ẹyọ kan náà ni, ọjọ́ ẹyọ kan náà ni. O ò fẹ́ jẹ́ kọjọ́ tiẹ̀ fún ọ dàrú níwájú Aláàjì wa Amiru Shu'ara, Ájì wa Sauti Arẹwà.
ولربما تأتي المسارة بغتة. وتراك تنسى كل أيام الألام.
Dákun, gbogbo ibi tó bá jókòó sí, nítorí tọ́lọ́run bá ń kígbe Allahu Akbar.
الله أكبر.
Mo kí kalẹ̀ ọba wa àgbà, Sayyi'ul mulka la yadkhulul jannata sayyi'ul mulka.
ولربما
Ẹni ò bá mọ bá bá lò, àlìjánnà Ọlọ́run ọba dé wọ̀ fún.
تأتي المسارة بغتة.
Candidate Ọlọ́run làwọn ọba lérílẹ̀ ayé, àwọn Ọlọ́run ọba gbà fún lé ayé. Oníṣèbáyé ló gbà fún wọn, Ọlọ́run ò gbà fún wọn, èyí rẹ̀ ò pé.
وتراك
Ẹni tí wọn bá dìbò yẹn látọ̀dọ̀ Ọlọ́run, ayé ò ní gbà wọlé. Nínú àpẹẹrẹ Ọlọ́run ọba gbà fún yẹn lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run ọba ó ṣe ayé rọ̀ fún, Ọlọ́run ọba ó tẹ ayé fún. Ẹni Ọlọ́run bá fi ṣe aṣáájú láyé, aṣáájú náà lọ́lọ́run fi ṣe lọ́dọ̀ rẹ̀ lọ́hùn ni o. Ọba wa, ọba àgbàlẹ̀ ìgbàlẹ̀ ti ní ẹdẹ ọlọ́fà iná, mo kí yín o.
ولربما تأتي المسارة بغتة.
Ọlọ́run tó wò yín sùsùn tó ta wáífàì díẹ̀ fún yín nínú ìjọba rẹ̀, Ọlọ́run ọba já yín pàṣẹ́ntéèjì díẹ̀. Ọlọ́run ló fún yín o, Ọlọ́run ló sì gbé yín sáyè bẹ́ẹ̀. Gbogbo ntọ́lọ̀ máa fi ń rọ̀yàn lóyè, Ọlọ́run ò ní fi rọ̀ yín lóyè.
وتراك تنسى كل أيام الألم.
Mo fi kíkí ọba wa gbàdá ti gbé e báwọn, mo mọ̀ pé àwọn àfáà náà nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀, bàbá wa, bàbá ń Bàrígà.
ثق بالذي أعطاك قلبا طيبا.
Ọlọ́run ti ní ẹ máa lò ó bọ̀ tipẹ́. Ẹni Ọlọ́run ọba ò sì ti ṣubú, ẹgbẹ̀rún fásí ayé ò lè gbé ṣubú.
ستطيب دنيانا وتزدحم النعم.
Ẹni Ọlọ́run ò bá sì ṣe tán tí ó pa náà ràwọ̀ ẹ̀, kí nẹ́pà múná lọ, ìràwọ̀ rẹ̀ ò ní kú. Ọlọ́run ti ní ẹ máa bẹ tipẹ́, ó wá sọ yín náà pẹ̀lú gbogbo tí fi ń sọ yẹn dàsìkò yìí. Ntí ẹ jẹ́ káfà lẹ́yìn re tí ó wá dáa fún lọ́wọ́ bẹ̀rẹ̀, tí ó padà wá yíwọ́ fún lọ́wọ́ ẹ̀yìn, Ọlọ́run ní gbé kò yín.
ولربما تأتي المسرة بغتة.
Mo fi kíkí yín, mo fi kí gbogbo àwọn àfáà níkàlẹ̀ nítorí tọlọ́run, nítorí ìjọba àsìkò. Bàbá wa Mufti DR.
الله حياته شيخ.
Bàbá wa àgbà Fadilatu Sheikh Suleiman Farouk Oníkíjìpá.
أدام الله حياته.
Bàbá ti ṣe wáàsí yìí láti sọ òun náà lọ̀rọ̀. Àfáwọn ará kò ní bàjẹ́.
آمين.
Ìjọba jálàbí
أدام الله حياته.
yóò máa dá sí pẹ̀lú ògùn.
Ọlọ́run.
Àmín.
Àfọ́ àgbà oníkun orí ni kéwú. Ọlọ́run ọbọ̀ òjò máa dá sí i.
Àmín.
Alhaji wa Adam láti Amẹ́ríkà yóò máa dá sí pẹ̀lú ògo Ọlọ́run.
ولربما
Alhaji wa kò kú mọ́ àrùn Chapman Peter, àwọn náà ti dé. Pẹ̀sí àgbáyé yóò máa dá sí i.
Àmín.
Nítorí tọ́lọ́run, Alhaji wa Saoty Arẹwà.
ولربما تأتي المسرة بغتة.
Ọlọ́run ṣàánú yín púpọ̀, Ọlọ́run sì kẹ́ yín. Ìgbà tó kẹ́ yín tán, kò wá gbàgbé àti gẹ̀ yín. Ẹni Ọlọ́run bá kẹ́ tí ó gẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ó padà dọ̀rọ̀ ẹja tí ó tà tínú omi bọ́nú ata.
ولربما تأتي المسرة بغتة.
Ẹni Ọlọ́run bá fẹ́ hàn lè mà parí, yóò parí iṣẹ́ rẹ̀, yóò wá gbàgbé àti parí iṣẹ́ rẹ̀ lára ìyàwó. Gbogbo ẹni bá sì fẹ́, tó bá léyìn lẹ́gbẹ̀ẹ́ tó sì fẹ́, tó bá jọ́ta rẹ̀, má ba sọ̀tá mọ́. Ìyàwó tó gbé sílé òun náà tó lọ́tà. Ẹni bá ti sì fẹ́ láyé, òun ti wọ náà tiẹ̀ látàyé nù. Tó bá tún padà wọ náà lálẹ́ kìámà, iná sísí tù ló lọ́wọ́.
وتراك تنسى كل أيام العلا.
Ojoojúmọ́ lọ́lọ́wọ́ lànà máa ń ṣe ládùúgbà wípé Allahumma inni a'udhu bika min imra'atin tushayyibuni qabla al-mashi. Ojoojúmọ́ lànà bí máa wí pé Ọlọ́run dákun, ó lè dú àná dù, ṣàánú mi jọ̀ọ́, má fún mi ní obìnrin tí ó jẹ́ kí ewu dé, tí ó gbé ewu dé, tí ó sọ ní dàgbàlagbà kágbà mi tó dé. Bọ́lá bá ṣe fìtìnẹ́tì rẹ, tó bá kọ́ ti fíùsì rẹ lára obìnrin, ó máa bá dídò lójoojúmọ́ ni, ó máa tẹ tọ́jú báyìí, ò sì ní múfù lójú kan. Ọlọ́run wá bá yín pé ó fún yín ìyàwó tẹ̀yìn, bẹ́ẹ̀ ṣe ń dàgbà sí lọ́jọ́ orí, bẹ́ẹ̀ náà lẹ́yìn yóò yìí sí. Ìràwọ̀ yẹn lè gbé látọ̀dọ̀ Ọlọ́run, àmọ́ bẹ́ẹ̀ yẹn bá sì fẹ́, ó lè kó bá ràwọ̀ full network, ó lè padà di SOS.
ولربما تأتي المسرة بغتة.
Wàlà rúbàmà.
ولربما تأتي المسرة بغتة.
Ọlọ́run tí wọ́n bá yín tó débi tó dé yìí, Ọlọ́run ọmọ kò darí ẹni tí ó da formation àràwọ̀ yín kò dá sọ́dọ̀ yín, àti kínní àti kejì àtàwọn èyí tí ó tún máa bọ̀. A lè wí báyìí wájú àfa mi àtọ́bẹ̀ ká wí inú ilé dàrú nù. Ọlọ́run bá yín tó débẹ̀, ó sì gbé fún yín pé tẹ́ ẹ bá fẹ́ òun náà fífẹ́ wọn. Wọ́n ń sàwọn obìnrin tí ó máa béèrè right gbogbo gbà, àní right mi ní ń wá fún. Ọlọ́run kẹ́ yóò gẹ̀ yín nù ni. Ọlọ́run tó wá ṣe é báyìí, kíyàn bẹ̀rẹ̀ dáadáa kò túmọ̀ kíyàn hẹ́ndì ẹ̀ dáadáa o. Tí múfì bá dùn lọ́wọ́ bẹ̀rẹ̀, kò túmọ̀ kó ní ẹ́ndì gidi. Ibi Ọlọ́run sì ti máa ń dúró déyàn, òun náà ní akíbátú sọ̀lẹ̀ ha. Ọlọ́run ti bá yín bẹ̀rẹ̀ dáadáa báyìí. Gbogbo tí máa ń pa náà ràwọ̀ tó di pé wọ́n gbọ́hùn rẹ̀ lánàá, wọn padà gbọ́ mọ́. Ọlọ́run má darí ẹ̀ wọ́dọ̀ yín.
Àmín.
Èyí tẹ́mi ó sọ ní ṣókí fún gbogbo àwọn tá ń bẹ́ ń jòkó. Ẹni tí kádàrá tiẹ̀ ò bá gbé, kó dákun kó jẹ́.
Orúkọ mi ni Mrs. Títílayọ̀ Ṣóbọ̀wálé, ìyàwó ẹ̀gbọ́n Saoty Arẹwà, ìyá gbogbo wọn. Orí mi ló dáa lórí kí gbogbo lè máa wáyé. Mo kí ọkọ mi Saoty Arẹwà fún ìṣílé àti ọmọ tuntun. Kí oore yìí kó má jẹ́ òpin, kó má jẹ́ eléyìí ká má fi ṣòpin. Kọ́lọ́dẹ̀kún ṣe àlékún, àlékún, àlékún làlékún lẹ́yìn eléyìí, oore, owó, ọmọ, ìfọ̀kànbalẹ̀, kó má kúkú òjijì, kó má kúkú òjijì, kí nǹkan kan má ṣe é.
Òkìkí ni kó má wọlẹ̀ lágbára Ọlọ́run. Oore yìí kó má jẹ́ òpin lágbára Ọlọ́run. Ó ti mọ àwọn ọmọ ẹ̀, káwọn ọmọ ẹ̀ náà dẹ̀ mọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Nítorí pé pléènì lásìdẹ̀ntì máa crash ni. Ẹ sì lè rí ibi kan tí pléènì ti crash rí táwa gbé lọ́lé mọkánìkì tó fẹ́ tún ṣe. Ẹni tí ń bẹ lókè ó ti di pléènì, kò gbọ́dọ̀ jábọ́. Gbogbo àwọn tó oníkálukú bá wá fi kẹ́ oníkálukú nínú ilé kọ̀ọ̀kan, ẹ dákun, látàkùtùlù usuda bilabidikum fatakulakum kilabu a'daikum. Gbogbo àwọn tó oníkálukú tó bá fi ràn yín lọ́wọ́ nínú ilé, ẹ má pa àwọn, ẹ má jẹ wọ́n run, ẹ má bà tiwọn jẹ́, ẹ má gbàdúrà kólógo nínú ilé yín kú. Ìwọ lè tètè bẹ̀rẹ̀ sẹ́ kí sẹ́ má tètè gbé ọ́. Ọlọ́wọ́n bá ń dán wò ní o. Gbogbo oore tó bá wájú sí ọ nírí lára ọmọ làkejì, ó ń sọ fọlọ́n kò nídìí oore òun nù ni. Gbogbo oore tọ́lọ́n bá ní ó dùn ọ́ nú lára ọmọ làkejì, ó kọ lẹ́tà sọ́lọ̀ nù ni. Pé kọ́dà tó o bá kọ́ ọmọ mi tẹ́lẹ̀, yóò máa jẹ́ tèmi látẹ̀lé lọ.
ثق بالذي.
Nígbà tọ́lọ́wọ́n bá dára ká ìtàn ájíwárá èdè ibi tí ti parí ọ̀rọ̀ mi nù ni. Gbà tọ́lọ̀ ń dára ká ìtàn, Ọlọ́run wá sọ fún làákà yìí pé yà ákèl adìbè, yí padà kọjú sẹ́yìn, fa àdìbára, ó sì kọjú sẹ́yìn. Ọlọ́run tó wá sọ fún làákà yìí pé àkìbí, kọjú sí mi. Ọlọ́run pa aláṣẹ kó kọjú sí mi, ó sì tún kọjú sọ́run. Ọlọ́run ní kó farabalẹ̀, ó farabalẹ̀. Ọlọ́run ní kó dìde, ó dìde. Ọlọ́run wá sọ fún làákà yìí pé fọwọ́ izzati wa jalali la rakabutuka illa man ahabbu an-nasi ilayya. Ó ní rẹ̀ làákàyè, pẹ̀lú yìí mi àtagbára mi, gbogbo ẹni tí ń bá darí làákàyè sí lọ́dọ̀, ẹni tí ń bá nífẹ̀ẹ́ ni, ẹni tó jáyàfẹ́ mi ni. Eléyìí fi yé wa kí ájì wa Saoty Arẹwà, làákàyè tọ́lọ̀ ń fún yín, ẹni Ọlọ́run bò bá nífẹ̀ẹ́ kò ní darí làákàyè sí lọ́dọ̀ o. Ẹni tọ́lọ́run bá sì gba làákàyè lọ́wọ́ rẹ̀, má bàa jà mọ́, àgbákò tó ju ọjọ́ orí rẹ̀ lọ ti ṣe. Torí làákàyè gangan ni ibẹ̀ lọ́lọ́run fíksì jẹ́ èèyàn mọ́. Ló fi já sí pé ní bá ya wèrè tí fíùsì làákàyè rẹ̀ kọ́ọ̀tì, kò sẹ́sẹ̀ tó bá léwu kan sẹ́ kó sẹ̀nu ayé wọn ní kọ́ kalẹ̀ mọ́, wọ́n ti pa fáìlì rẹ̀ dé. Bẹ́ẹ̀ náà lẹni tí wèrè bá sẹ̀ tó bá dúró síbi tí wèrè bá ti bù wọ́n fọnu, wọ́n ìdájọ́ wèrè kóòtù o. Bí ìgbà tí mọ́tò lẹ́nà bá kọlù yẹn ni wọ́n ní sóòrí kó kọ lẹ́nà mọ́ ni. Làákàyè tọ́lọ̀ wá fún ájì wa Saoty Arẹwà ìfi yé wa pé Ọlọ́run ọba dá yín sàlẹ́sà ni, ó sì yàn yín dá àyànfẹ́ lẹ́sìn jẹ́.
الله حياته.
Làákàyè tọ́lọ̀ wá fún yín o, kí ẹ̀ wá mọ làákàyè lò ojú làákàyè lọ. Ọlọ́run lè fẹ́ lómi làákàyè ó sì lò. Ọlọ́run tún wá fún yín ní kejì ìhun náà. Anabi Suleiman alayhi salatu wa salam, wọ́n bí wípé kí ló fẹ́?
عليه الصلاة والسلام.
Khuyyira bayna al-aqli wal-mal. Wọ́n bí anabi Suleiman pé nínú ká fún ọ làákàyè, ká fún ọ ní mímọ̀, àti ká fún ọ lówó, èwo ló fẹ́? Anabi Suleiman wá gbé làákàyè kalẹ̀. Ó ní tóun fẹ́ ni làákàyè, dákun, ìmọ̀ ni ó fún mi, má fún mi lówó. Ọlọ́run ara ẹ̀yìn nígbà tó ti wá mú mọ̀ ọ́n, fa'utiyal ilma wal mulka ma'ahu.
الله أكبر.
Gẹ́gẹ́ bá ṣe ká anabi Suleiman, òun ló lówó jù nínú gbogbo àwọn anabi Ọlọ́run, àbí bẹ́ẹ̀ kọ́? Òun ló lọ́lá jù. Ìpìlẹ̀ rẹ̀ gángan nu, ìmọ̀ ló kọ́kọ́ wá. Ìmọ̀ ló kọ́kọ́ wá o. Làákàyè ló sì dúró mú mọ̀ lérí owó. Òun lébi gíga, àmọ́ òun ní làákàyè, ò ní mímọ̀. Àìní mímọ̀ rẹ̀ òun náà yóò padà sọ kalẹ̀ láti bí gíga wọn.
يعد رفيع القوم من كان عالما.
Ọlọ́run tó wá kẹ́ yín, tó ti gẹ̀ yín, tó fún yín lórí ire ṣe. Apàdà sí ibú tí máa ń kan ọlọ́lá tó fi wá dolórí àná, tó fi wá yọ fáàpù rẹ̀ látàbẹ́, tó fi wá jò kanlẹ̀. Ọlọ́run má gbé yín pàdé wọn o.
آمين.
Ọ̀tá alẹ́ àtọ̀tá oko. Àwọn tẹ́ ẹ mọ̀ àtàwọn tẹ́ ẹ mọ̀, Mákà lọ. Mọ̀dínà tí wọ́n ti ṣàánú ànábì fa. Mọ̀dínà tó já sí pé mùsùlùmí ló pọ̀ ń bẹ jù. Ọ̀tá tá ànábì fèsì ń bẹ, ó ju ọ̀tá tó fèsì Mákà lọ. Tó já sí pé àwọn kèfèrí ló pọ̀ ń bẹ. Ẹni o ti dá mọ̀ lọ́ta rẹ, ó ti gbára dìde. Ó ti gbáradì, ó fẹ́ lè pàdé ọ̀tá rẹ, ìwọ náà ò ní ṣe kúbẹ́kúbẹ́ púpọ̀ jù. Àmọ́ ìtò fara kàn, ọ̀tá tí ò tan lókèṣà kalẹ̀, tí ò jẹ́ dóhùn mọ̀, òun ló léwu jù, òun ló mọ oríkì rẹ, òun ló mọ ọkọ̀ ìyá ìyá rẹ, òun ló mọ ọkọ̀ ìyá rẹ náà, àga tó, òun ló mọ àga tó jókòó sí, òun ló mọ irú tẹ́sì rẹ, ó mọ irú tó máa ń jẹ. Gbogbo orú wọn bẹ́ẹ̀ tó léwu kan máa lé yín kí tán bẹ́lẹ́gbẹ̀ẹ́ yín tẹ̀ dá mọ̀, Ọlọ́run mọ́sà máa bá yín yanjú wọn.
يا غارة الله.
Gbogbo ẹni tó bá bá wọn sàmì àdúrà yìí náà ti di tiẹ̀ o. Gbogbo tí máa ń kọ́ tiẹ̀ mí yàn kúrú, ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwùkọ́tù nìháyà ìyá àwùkọ́tù bìdáyà. Ìparí season 1 òun ní bẹ̀rẹ̀ season 2. Múfì tí ó sì ní tán ni oríire míì sì tún kù tẹ́ ti ṣe láì mọye ìgbà. Èyí tẹ́ ṣe yìí, Ọlọ́run ó tún fi sílẹ̀kùn àìmọye oríire fún yín.
Àmín.
Àpadà sí ikú, àìnífọ̀kànbalẹ̀, ikú òjijì tí máa ń kà wọ́n tí ń bẹ lókè, Ọlọ́run má jẹ́ ó kàn yín.
Àmín.
Ẹ ní kábànújẹ́ lára ara yín. Ẹ ní kábànújẹ́ lára ọmọ.
Àmín.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Àmín. Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Dákun tó lọ ó yẹ kó lè bá ń rẹ́lẹ̀ ìwé eléyìí ò lè. Ó lè. Agbó jìjìjì náà la sì wà yìí. Àfi ká fi kún díẹ̀díẹ̀. Àwọn ò lè rí dábí àìjì wa Saoty Arẹwà. Wọ́n tún dá wa lóhùn lánàá. Wọ́n jíṣẹ́ wọn. Ẹ sì kú tọ́jú inú ilé wa. Ẹ kú tọ́jú kándídéètì wa. Gbogbo kan ní ṣe wùmúwùmú sí i. Ọlọ́run ní bá dáadáa yín jẹ́.
Àmín.
Nígbà míì àfẹ́ mọ bó ṣe ga tó, àwọn tí ń bẹ lágbà rẹ, dédé bẹ́nẹ́fìtì wo náà rí lára ẹ̀? Níta fẹ́ mọ̀ nù. Àfẹ́ mọ bó bá ṣe yẹ ọ sí mọ́. Àní bó ló ṣe yí àwọn tí ń bẹ lábẹ́ rẹ sí. Ẹnìkan kọ́ lẹ̀ ń dá jẹ, ń dí àwọn tí ń bẹ lẹ́yìn yìí náà, ẹ̀yin ń dán, àwọn náà ń dán, ẹ̀ ń fresh, àwọn náà ń fresh. Ah, gbogbo tí ó mú yín kó lẹ̀, òun náà là ń tọrọ mọ́rọ̀ yìí. Wọ́n tó máa pàníyàn rẹ ló gbé ọ wáyà yìí. Ìfẹ́ ló sì gbé ọ wá bí. Ìwọ́n náà bá ń wí kó bá mi sọ́tún, kó máa mi sósì, kó máa mi díẹ̀díẹ̀, kó jẹ́ kẹ́rin jáde lẹ́nu rẹ pé ikú ò gbọ́dọ̀ fà fún wa.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Ṣé àjí Saoty Arẹwà máa rè o?
Ikú ò gbọ́dọ̀.
Orúkọ mi ni Àtinúkẹ́. Inú mi dùn láti lè wà ní bíbáyìí lọ́jọ́ tí tòní. Mo dẹ̀ gbà á ládùúrà wípé ohun rere tó wọ inú ilé wọn kò ní di ìbàjẹ́. Mo dẹ̀ fi wé eléyìí tọrọ fún ara mi, fún àwọn olólùfẹ́ mi náà tí a jọ wá sí bíbáyìí, fún àwọn ọ̀rẹ́ mi. Ohun rere kò ní tán nínú ilé gbogbo wa o. Ọmọ tuntun tí à ń kó lénìí, ó máa dàgbà nínú ọgbọ́n, ó máa dàgbà nínú òye, ó máa jẹ́ ohun ìdùnnú fún àwọn òbí rẹ̀.
Bọ̀ ibi tí mo rò pé ká ti bẹ̀rẹ̀ ọ̀dọ̀ Alhaji Orílẹ̀ láti máa bẹ̀rẹ̀.
Orí ike ó.
Torí mo fẹ́ kí owó yẹn kó, mo fẹ́ kó sanra.
Kó sanra.
At least for now, bí ìjókòó ìṣe yìí, tí bá sì pọ̀ 1 million jáde sí ọ̀dọ̀ bàbá Maria, kò tó wàhálà.
Kò tí pọ̀ jù. Wàláhì. Allahu Akbar.
Tó bá já sí pé Orí ni kí ó bá ti bá mi já láyà bíi 200, káwọn fi bíi 200 bẹ̀rẹ̀ fún mi.
Orí ni ké ó.
Ẹ bá fi kún. Ẹ bá fi kún.
Orí ni ké ó.
Orí ní kéwù, orí lẹ́lẹ́jọ́. Orí ní kéwù, orí lẹ́lẹ́jọ́. Ìwọ kọ́ rárá, Àkànjí má bà wọ́n wí jọ́. Orí bàjẹ́. Ọlọ́run ò ní tàṣírí yín o.
Àmín.
Ọlọ́run ò ní tàṣírí yín.
Àmín.
Ẹ̀yin ni Ọlọ́run.
Ẹ̀yin nu Ọlọ́run o.
Ọlọ́run.
200,000.
Ó ti kú ní 1 million. Okay. Bọ́ba ní Ìwó.
Gbọ́ba ní.
Bọ́ba ní.
Ìwó.
Ẹ máa mú 100,000 bọ̀.
100,000. Mo fẹ́ máa.
Alikọ́sì mi.
Alẹ́kọ̀ọ́.
Ẹ̀mú ti fẹ̀mí gba 100,000 bẹ́ẹ̀ náà jẹ́.
Ó jẹ́ 400,000.
Ah, mi ní cháàjì bàbá wa ti.
Ah, kò sí gbèrú mi nílé ọba sọ mí kalẹ̀ ni àmọ́.
Bàbá, bàbá, ẹ fún mi wá sí.
450.
The 450.
No problem.
Adam Igara.
And
Mú wá sí wa. Ó dè lò.
500.
Okay.
Local.
Alikọ́sì ní.
Alẹ́kọ̀ọ́.
Orí ni kéwú àwọn ọlọ́kọ́kọ́ bá mi jó ìrẹ́yà pẹ̀lú 200,000.
Allahu Akbar.
Mo ti ṣe calculation 100,000 sọ́dọ̀ yín kẹ́ tó dé. Ẹ mú wá fún tí orí ni kéwú mú wá ìwà bá mi 100,000 wá. Owó bàbá Bàrígà ni mò ń gbà.
Ó di 600.
Owó mi ni mò ń gbà.
Wàlá. Kullu hajatu mumkinu. 600 báyìí.
Bàbá yìí má ṣe wó ká o, 500 ní o.
Ah ah. Allahu Akbar.
500 ó sì kú five hundred.
Ó di 500. Ó kù 500.
Ó dà oníṣẹ́ àwọn olólùfẹ́ wa léjìgbò níbẹ̀ wọ́n ṣàdá 100,000 jọ. Tébù Èjìgbò.
Ejigbo.
Èjìgbò. Àsìkò kọ́ọ̀dù kọ́ lélẹ́ ìfa.
Orúkọ mi ni Alájà Chief Ìdẹ̀ra Ọ̀ṣínúsì, Yèyélúwà ìlú Jọ̀gá, Ọ̀tún Ìyálóde ìlú Ẹ̀pẹ́, Yèyé Mẹ̀ṣọ́ of Ikateland. Mo kí ọmọ mi tó ń ṣọjọ́ àjọyọ̀ lẹ́nìí, ó ń sílé, ó ń kómọ, Azeez Abiodun Saoty Arẹwà. Ọlọ́run á túbọ̀ bá mi gbéga sí i, á túbọ̀ ṣoríire, ayé ayẹ, ó ti ń dùn fún, kò ní kan fún lágbára Ọlọ́run. Ó máa máa lọ sókè sí ní inshallah bikudratu láì. Gbogbo dáadáa tó fẹ́, tó fọkàn sí Ọlọ́run á fún un. Èyí tí ò tí ì béèrè lọ́wọ́ Ọlọ́run sí Ọlọ́run á bá mi gbéga.
Wọ́n tán nù. Wọ́n tán. Wọ́n tún wá fẹ́ nǹkan mi.
Allah.
Wọ́n tún fẹ́ nǹkan mi. Ẹ̀ ní sọ nǹkan mi fún aláwọ̀ ìfẹ́. Níta ń fẹ́ ìlànà máa fẹ́. Àfi tá a bá tún ní kán fẹ́. Wàláì.
Allahu Akbar.
Ní tí wọ́n bá ní kán fẹ́. Èjìgbò 100,000 ó jẹ́ 600.
Ó jẹ́ 600.
Ó dáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Alhaji Arẹwà, tẹ́ ẹ lè máa fún mi ní Alhaja Aisha. Ah, Aisha Abdulmalik, 50,000 ní gbàgbà.
10 ni o.
Ọmọ ilé kan náà ni wọ́n. So wọ́n ti mú not to be announced wá, àṣírí yóò ní tú o.
Àmín.
Ó ti yá gbogbo wa. Gbogbo ẹni tí ó máa dìde sí mi nísìnyí, ẹ make sure pé 10,000 lè mú wá. 10,000.
10 10,000.
Ee.
Tilka asharatun kamila.
Wọ́n má fàbùkù kan wá. 10,000. 10,000. Ó dá àlùbáríkà ajé kanlẹ̀ 5,000.
5 5,000.
Tẹ́ ẹ bá ti wá dìde yìí ní kí ibi tẹ́ ẹ jòkó sí pé ẹ kú jòkó. Tẹ́ ẹ lọ níbi fọ́tò. Ẹ̀ Latmos. Ẹ̀yà bá máa gba 10,000 yẹn.
10 10 yìí.
Ẹ ẹ̀sùn nǹkan. Ó wà bẹ́ẹ̀. Ẹ̀sùn máa bọ̀. Ẹ̀sùn 20,000 ní kò mú àwọn. 10 di méjì wáyé.
Naam.
20,000 ẹ̀sùn.
20.
Bàbá bàrígà.
20.
Ó di 50 báwọn.
Ọ̀nà ó di 40 báyìí o, 20 20.
Ó di 60. Bàbá ti sáré.
Ó wá gbóni.
Ó di 40.
Wọ́n máa ń pọ̀ dáa ní.
Àwọn èjì tó ti fẹ́ jókòó padà, mo ti ní ẹ bá 100,000. Ẹ̀mẹ́ta.
40 ló wà mí. Bàbá kábíyèsí tìrò tẹ́lẹ̀ àti kamọ́ tẹ́lẹ̀.
Àti
Kò sí problem o. Súnà ń tàn ká ní.
5,000.
5,000.
5,000. 5,000.
5,000.
Mi ò ní wá kí pẹ́ kú jókòó mi tẹ́ bá wà o. Mi ò ní jẹ́ bá mi afọ́tò o. 5,000. Èmi fẹ́ kó rìn pọ̀ káka owó yẹn pọ̀ 100 láti jáde lọ́la. Àtú bàbá. 100,000 120. Ìyá wa já sọ pé àwọn ìyá dáadáa tí wọ́n jẹ́ kí ebi pa wá àti jẹun kan tó wọ́n ti gbé mi dè. Ebi ò ní pa yín. Ó yẹ máa mú 2,000 bọ̀. Ó ti di pa, ó ti di pọ̀ ń tọ́ báyìí. Ó ti di pọ̀ ń tọ́, kí la máa ṣe? Àwa náà mọ bí Nàìjíríà ṣe. Ẹ máa mú 2,000 bọ̀. Ẹ máa mú 2,000 bọ̀. Abẹ́rẹ́ pé máa gbé lọ lè jù ẹ̀ wọ́n. 2,000. Àrẹ̀mú, ó ti ní ká gba Aláàjì Alágbe.
Ẹ alájà wa Bàṣírí mi.
Àrẹ̀mú 20,000 ló wọ̀ bàbá ríà. Owó bàbá Bàrígà 20,000.
Ọ̀ya.
Tábà plus ti alájà kó jẹ́ 40.
Ó lè fún wọn lówó lẹ́yìn náà.
Ó yá mú 20,000 wá.
A'anakumullah. Àmín. Àmín. Àmín.
آمين.
Àmín summa àmín.
أحييتكم يا أهل الله مساءكم طبا وفيه لكم خير يرجى من عند الله.
Sallallahu alayhi wa sallam.
Wa ala alihi wa sahbihi ajma'in. Àti wípé adúpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún aláyé lọ́run òjíṣẹ́ Muhammad.
Alhamdulillah. Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ àti ìgẹ̀ náà kó bá wọn bá nàbí nìkan àti gbogbo àwa tí a tẹ̀lé.
Àmín.
Kò sí àsìkò mọ́ báyìí nítorí àwọn àfáà wà ní ìjókòó tí bá dẹ̀ fẹ́ jẹ́ kó ní kálukú náà ṣe fátíà sí, ó máa wù mí bẹ́ẹ̀.
Inshallah.
Ẹni tó bá jẹ́ alápọ̀nlé, tó bá rí àwọn èèyàn náà lọ́dọ̀ ẹ̀, ó láti pọ́n wọn lé ni.
Inshallah.
Mi nígbà àsìkò wa lọ́rọ̀ rárá. Lẹ́yìn ìkẹ́ Ọlọ́run mi àti òjíṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ lọ́dọ̀ àwọn àfáà wa tó jẹ́ wípé a ṣàǹfààní lára wọn. Adúpẹ́ lọ́dọ̀ àwọn ìyá wa, àwọn òbí wa tí wọ́n ṣe wá lọ́mọlúàbí, wọ́n gbé wa sójú ọ̀nà táwa yìí. Wọ́n jẹ́ ajọ́mọlúàbí lójú àwọn èèyàn ọlọ́dàkùn. Èyí tó ń bẹ ní ayé ni wọ́n bá gbé wọn níka ayé.
Àmín.
Èyí tó ti padà sẹ́yìn kí á mọ̀ ọlọ́dàkùn bá wa fún ẹni àlùjánnà.
Àmín.
Lẹ́yìn náà, mo kí àwọn bàbá wa, ọlọ́lá wa, àwọn ìṣọba yín lásán. Bàbá tó pọ̀ pé ọba Mùsùlùmí,
Allah.
a lè pè wọ́n bẹ́ẹ̀. Tó dẹ̀ já sí pé kò ń ṣe ìsọkúsọ. Nítorí ìmójútó wọn, wọn ò fi jẹ́ kó jẹ́ tọba yín lásán. Kí ni ẹ kó jù báyìí lọ? Àmọ́ mi ìfẹ́ jẹ́ kó máa pa máìkì tẹ́lẹ̀ bá ti fẹ́ múlẹ̀ tán, wọ́n máa fàlà. Mo kí yín kọ́lọ̀ dá kó bá mi kí yín jù bẹ́ẹ̀ lọ. Mo kí yín kọ́lọ̀ bá mi kí yín jù bẹ́ẹ̀ lọ.
إني أحييكم لا أني على طمعي من الخلود، ولكن سنة الدين
Orí àga, orí àga tẹ wà, Ọlọ́run má lè yín bẹ̀ láéláé. Ọlọ́run jẹ́ pẹ́ bẹ́ẹ̀. Àánú Ọlọ́run tó pọ̀ Ọlọ́run dàgbà mi Lẹ́gbẹ̀ẹ́ ó sálámù sí i. Tí wọ́n bá bá àbá lórí ìjókòó, wọ́n bá ti dájú bàbá lọ pè ẹni àkọlé ni wọ́n, ẹni àkọlé ni wọ́n. Ó kí ẹ̀yin àfáwà tí mo bá lórí ìjókòó, tẹ̀lé lórí ìjókòó, ọlọ́ba mi kí. Nítorí ìrántí àná ẹ̀ a máa wò pé á mo máa mu gàrí gbà máa ní gàrí láìsí ṣúgà bẹ́ẹ̀ ló fìfo. Àmọ́ lẹ́nìí tó bá ronú bó ṣe wà lẹ́nìí, ẹ̀rù àná yóò máa bà á pẹ̀lú tó bá rí lẹ́nìí pé á má jẹun wà tí ẹgbẹ́ máa fi padà sánà. Ọlọ́run kò ní dá ẹ padà láíláí. Ọlọ́run kò ní dá ẹ padà láíláí. Okú mímọ̀ ṣe, okú mímọ̀ ṣe, okú mímọ̀ ṣe. Táwa bá sọ pé aṣàdúrà fún ẹ, àwa kọ́ là ń gbà, àwa kọ́ là ń gbà, káwa ṣe ní tiwé, káwa ṣe ní tiwa. Iṣẹ́ gbogbo ọmọ tí wọn bá bí, ṣé gbogbo ẹ̀ ló fi dolórí ẹ̀, ṣé gbogbo tó wá sọ́dọ̀ wà ló fi dolórí ẹ̀? Àmọ́ Ọlọ́run ó ka ẹ̀kún àti ìgbà tó ń tó wọ́n sọ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n ní àá nǹkan tó ṣe fún Sàlàtì, nǹkan tó ṣe kákùṣàwò. Màá ní Sàlàtì ló ṣòro ara ẹ̀ bẹ́ẹ̀, bó ti fẹ́ rí òun ló fi wúwo ẹ̀ sí wa. Tó bá já sí pé bó ṣe wà lẹ́nìí ni, irú àwọn oníyẹ̀ jókòó mọ̀. Yóò máa láwọn kan máa wò pé ẹ̀jẹ̀ ń pè. Tó bá dẹ̀ fẹ́ wù ú pé ó bàbá ẹ̀jẹ̀ ń pẹ̀lú mí náà, kò ní ṣe lẹ́yìn àṣẹ wa. Ọmọ tó bá wá ń ṣe bẹ́ẹ̀, ṣàmọ̀ pé ó tún gbèsè ayé ara ẹ̀ ṣe ni. Sàlàtì ò ní jábọ́ láéláé.
Àmín.
Ò ní jábọ́ láéláé.
Àmín.
Ò ní jábọ́ láéláé. Gbogbo tọ́lọ̀ kó fún ẹ ní dúkìá pápátá ló ní dàrú ẹ lọ́wọ́.
Àmín.
Ọlọ́run ní ṣe, Ọlọ́run ò ní fẹ́ dàgbà dárí ìdílé, Ọlọ́run ní fẹ́ dàgbà ayé ẹ̀. Ọmọ náà jáde. Gbogbo ọjọ́ tó bá ti ń ké Fátíà láyé, Ọlọ́run dákun, gbogbo àlùbáríkà tí ń bẹ lára Fátíà, Ọlọ́run dákun kó jẹ́ kó máa bọ́ mọ́ yìí.
Àmín.
Gbogbo dáadáa tí ọmọ ń tọrọ láyé, ẹgbẹ́ tó lọ bá tún dàgbà tó lè fẹ́ kọ́ lọ ṣe fún láyé, Ọlọ́run dákun jẹ́ kó máa ti àti sí kó máa bá ọmọ wa yìí náà.
Àmín.
Kó máa ti àti sí kí ó máa bá ọmọ wa yìí náà.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run. Ọlá ìkòríjì Ọlọ́run. Ọlá ọlá kò wọ́ta.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Orúkọ ọmọ wa tá a kó jáde lẹ́yìn yóò máa jẹ́ Muhibudeen.
Orúkọ ọmọ wa tá a kó jáde lẹ́nìí yóò máa jẹ́ Muhibudeen.
Àlàó.
Àlàó.
Ọláńṣílé. Muhibudeen.
Muhibudeen.
Àlàó.
Àlàó.
Ọláńṣílé.
Ọláńṣílé.
صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.